Portable ọmọ àjẹ ìyà. Portable ọmọ Lálọ́mí, Wèrè olórí ibú, olórin olè tó jí mọ́rúwá tí wọ́n bọ́ sókòtò, tí wọ́n bọ́ sókòtò ń jí rẹ̀, olórí ibú.
Irú ẹkùn.
Sọ pé bó ṣe ṣe Saheed Òṣùpá, bó ṣe máa ń ṣe nìyẹn. Wàá fẹnu já wáyà tán, tó bá fẹ́ bẹ̀ ọ wà máa bẹ̀bẹ̀. Olórí ibú aláìlógo, nígbà tó òrórin kọ mọ́ wèrè níjọ́ ló ti drop orin kan yìí. Àwọn ọ̀rọ̀ tí bá wà ń bẹ́ ńlẹ̀ ó ní wọ́n máa fi trend. Ayé rẹ̀ máa bàjẹ́ ní ọmọ Lálọ́mí, ò ní ṣe oríire. Sórí ọ̀rọ̀ tó sọ́kò Olóyè Sunday Igboho lọ́tẹ̀ yìí, wàláì ò ní lọ lọ́fẹ̀ẹ́, ọ máa jẹ ìyà, ọ jẹ ìyà ni o. Gbà pé mo promise ẹ bọ́, máa jẹ ìyà. Sọ ma pé o believe pé kò sí ìtí ẹnu rí ọ̀ká àbí kò sí tó lè sọ now. O ò kọrin mọ́, mi ò sọ ọ̀pọ̀ ò wà lára torí ṣe sí rẹ pẹ̀lú àwọn boys tí máa ń tẹ̀lé ẹ káàkiri. Ó sọ pé ọmọ aláwọn èèyàn ti ń jiyàn gbé. Ó sọ pé àwọn boys tí wọn ò níṣẹ́ tí wọ́n ń tẹ̀lé ọ yẹn, tí wọ́n bá investigate wọn dáadáa, ọmọ Lálọ́mí, ọmọ aláwọn tó ń jiyàn gbénu àwọn boys tó ń tẹ̀lé ẹ. Tí ò bá rí bẹ́ẹ̀, gbogbo ayé ẹ wá gbọ́rọ̀ tí olórí ibú Portable tí ò ní dáa fún ọmọ òfò, ọmọ tí àwọn òbí rẹ̀ ò jèrè rẹ̀, ọmọ òfò àtàdánù, ẹ wá gbọ́rọ̀ tó sọ.
Èwo ni wọ́n ràn wọ́n ràn náà? Èwo ni distraction àbí kí ló ń pè náà? Èwo ni irú ẹkùn? Ṣe ti gbàgbé pé Àmọ̀tẹ́kùn wà ní? Àmọ̀tẹ́kùn ń bẹ o. Ẹni bá fojú dẹkùn, iná gbé. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀, wọ́n máa distract ní Nàìjíríà o. Normal tọ́ba ní pé ṣé ilẹ̀ daddy ńlẹ̀ ń jà sí ni, àbí Fúlàní lẹ́ ń bájà, àbí bring back our girls gangan lẹ́ ń jà fún, àbí Nàìjíríà lẹ́ ń jà fún? Ìwọ ni dáhùn sọ pé àwọn kinní kan, Fúlàní kankan, kinní kan, wọ́n gbalẹ̀ bàbá yín. Kí ló kàn á pẹ̀lú ilẹ̀ bàbá yín? Ẹ jọ̀ọ́, tó yọ lọ́hùn, nǹkan tá a fẹ́ kẹ́ fèsì ojú pé bring back our girls, Nàìjíríà, then let government work, let government do their job. It's not about ṣé ẹ gba iṣẹ́ lọ́wọ́ ìjọba ni. Tó bá yá, wọn á gbé yín, wọn á ní pé wọ́n mú yín, wọ́n tẹ̀dí pé kẹ́ máa rìn. Tí ìjọ sí bí mo bá mú yín ní ẹgbowó nìyẹn, ọ̀tọ́ ni mo gbọ́n pọ́ ní ẹgbowó tẹ́ padà pè.
Now, gbogbo tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, fídíò tó ṣe yẹn kò yé mi rárá, kò yé mi. Ṣé bó lórí ibú rẹ, ṣé bó láwọn wèrè kan tó máa ń kólé ọtí òfò tó dálẹ̀, ṣé bí wọ́n ń jiyàn gbé lógùn State? Olórí ibú ọmọ, ṣé ó ṣe pé àwọn boys ẹ lọ́kọ́ ẹ wọgbó tí wọ́n fi ń jáde sọ̀rọ̀? Sọ kúrò níbi tó wà ní, sọ ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní. Èmi ń promise ẹ̀, mọ́ sọ fún ẹ, wàláì eléyìí, gbogbo èèyàn ọmọ olóyè Sunday Igboho, gbogbo apáta, ẹni tó bá gba ẹ̀bẹ̀ Portable kò ní dáa fún. Portable máa jẹ̀yà, ó máa jẹ̀yà, ó lè escape. Kìí ṣe irú ti ọ̀gá orin o, King Dr. Saheed Òṣùpá, kìí ṣe irú ètò ṣe wọn. Eléyìí tó ṣe, èmi promise, ó máa jẹ̀yà ní sáà, wàá jẹ̀yà, kò sì lè pẹ́ rárá. Ọkọ̀ gbọ́n sọ àwọn kò believe kò níwèrè lórí àjò yọ pé wèrè ju wèrè lọ. Àwọn tó ń tiẹ̀ yẹn, wọ́n á padà forí sọ̀gànà. So tó ń bá forí sọ̀gànà wà tí wọ́n tán, torí mo mọ̀ pé wọ́n máa jáde padà bẹ̀bẹ̀. Ìgbà yẹn ló ṣòfò. Tá a bá rí tí mo bá rẹ́ nìkan tó ní ẹ fi Portable lẹ̀, ẹ ó ti bẹ̀bẹ̀, ẹ jọ gbèpè papọ̀ ni. Olórí ibú ọmọ, tí wọ́n bá sẹ́ni wọ́n máa sọ̀rọ̀. Ìwọ tó yẹ kó jí mọ́rú wá, wọn bọ́ sókò tó ń di rẹ tó ọ̀wọ́ nǹkan kan ní òwò ọmọlúàbí, ìwọ náà fẹ́ máa sọ̀rọ̀, àbáyé fẹ́ bàjẹ́ ni. Tí ẹ bá yẹ pé Nàìjíríà àmọ́ orin èèyàn tó yẹ ká máa gbọ́, orin wo olè, orin wo ló fẹ́ máa kọ táwọn èèyàn máa gbọ́? Orin gidi wo ló ń kọ lẹ́nu? Olórí ibú, orin wọn ṣe bọ́ nǹkan àṣebó ní talent ni. Wèrè rẹ gbà tó rí pé òrógo lò mọ́, tó bá ti rí pọ́rọ̀ kan bẹ́ńta, ó against ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ náà lọ jáde sọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ń jò ní níwọ̀ olórí ibú tó ní bàbá Ìjẹ̀ṣà bímọ. Báwo ni wọ́n ṣe ṣe nǹkan? Báwo ló ṣe ń bí àwọn ọmọ wèrè tó ń bí? Olórí ibú, ayé rẹ̀ máa tó bàjẹ́ o. Portable, èmi mo promise ẹ, ẹjọ́ dọ́dọ̀ Portable, ẹ tag ẹ kẹ́ni mo sọ fún un pé èmi Àmọ̀tẹ́kùn Oòduà, ọmọ Ìgbòho, ẹ ọmọ Sunday Ìgbòho, mo sọ fún pé máa jẹ̀yà rẹ̀, ọmọ àjìyàn rẹ̀ sùn.